Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláwọ̀ àjà ó ti wówó dé o. Ẹni ọlájà ó ti gbówó dé. Ọmọdé wálé ó ti gbówó dé o. Ẹni ọlá àjà ó ti gbówó dé. Ẹ̀pẹ́ nílé o, ọmọ aláwọ̀ ẹni ọlá àjà ó ti gbówó dé. Mo bá ẹ dúpẹ́ fọlọ́ ọ̀hún ọba. Ó ti ṣe léyìí, ó ti bọ́jà, ó ti bó, ẹ̀rín ló máa rí, òní lójú ẹkún, òní lára ìbànújẹ́. Ẹni ọlájà o, bó wá ṣe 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 ṣe, òní kú sórí ìmọ̀ṣẹ́ lásán, àdúrà tó ti gbà lọ́rọ̀ ẹ kò ní bàjẹ́ Ọlọ́run àmì o. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ máa wò bẹ̀ bó bá ń gbọ́. Má gbogbo ẹlẹ́kọ̀ọ́ bá ń wí ẹni ọlá ọba ìjà o. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ máa wò bẹ̀ bó bá ń gbọ́. Sọ pé kí ní kan ò lè ṣe. Gbogbo
ọ̀rọ̀ ẹ tó ń sọ báwo bẹ̀ bó bá ń gbọ́.
Kíní kan ò máa níṣẹ́ o.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ báwo bẹ̀ bó bá ń gbọ́.
Ó ti ṣe léyìí, wàá tún ṣe mí sí i.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ báwo bẹ̀ bó bá ń gbọ́.
Ẹni ọlá, gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ máa wò bẹ̀ bó bá ń gbọ́. Kíní kan ò lè ṣe.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ báwo bẹ̀ bó bá ń gbọ́.
Ẹ̀pẹ́ nílé o,
Ọmọ aláàárọ̀,
ẹ̀pẹ́ nílé.
Ọmọ aláàárọ̀,
Ha, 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 ha.
Ọmọ aláàárọ̀, ẹ̀pẹ́ nílé ọmọ aláàárọ̀,
Dẹ́rù bà wọ́n,
ọmọ aláàárọ̀,
dẹ́rù bà wọ́n,
nílé ọmọ aláàárọ̀,
dẹ́rù bà wọ́n.
Nílé ọmọ aláàárọ̀,
Yé, bàkàrà wọn,
ọmọ aláàárọ̀,
ṣàkọsí wọn. Yé,
ọmọ aláàárọ̀,
kójú
ẹ̀pẹ́ nílé ọmọ aláàárọ̀,
kójú ìjì.
Ẹ̀pẹ́ nílé ọmọ aláàárọ̀,
Ha, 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 ha.
Ẹ̀pẹ́ nílé ọmọ aláàárọ̀,
Ẹni ọlá dẹ́rù bà wọ́n.
Ẹ̀pẹ́ nílé ọmọ aláàárọ̀,
Ìjọ náà rèé.
Ọmọ aláàárọ̀,
Ṣé ni ó dẹ́rù bà wọ́n?
Ẹ̀pẹ́ nílé ọmọ aláàárọ̀,
Kójú ìjì ni mo wọ́n.
Ẹ̀pẹ́ nílé ọmọ aláàárọ̀,
Ẹni ọlá ṣàkọsí wọn.
Ọmọ aláàárọ̀,
Yé, ọmọ àjà o.
Ọmọ aláàárọ̀,
Ẹni ọlá o, ọmọ àjà o.
Oníran,
Ẹni ọlá o.
Ọmọ àjà oníran,
Wíníwíní lójú orogún.
Ọmọ àjà oníran,
Ọkọ̀ bàbí èjì ló wọ̀ ọ́ létọ́ mi.
Ọmọ àjà oníran,
Ó wọlé alákìsà, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Oníran,
Ó kó dédé, ó kọ́ ládé, ó kówó dé.
Ọmọ àjà oníran,
Ó fọlá kìsà tó ní ìbáṣọ ẹni ọlá.
Àjà oníran,
Jọ dẹ́rù bà wọ́n.
Ọmọ àjà oníran,
Iṣẹ́ dẹ́rù bà wọ́n.
Ọmọ àjà oníran,
Ókè, kójú ìjì ni mo.
Ọmọ àjà oníran,
Dàkàrà wọn.
Ọmọ àjà oníran,
Ẹ̀yin náà ẹ bá dàkàrà wọn.
Ọmọ àjà oníran,
Ìrètí náà dé, ẹ bá dẹ́rù bà wọ́n.
Àjà oníran,
Ògo tiẹ̀ ló dé o.
Ọlá àjà oníran,
Àwa dẹ̀ ń pa ẹ̀yọ̀.
Ọlá àjà oníran,
Òní ṣubú dànù.
Ọlá àjà oníran,
Eléyìí tó ṣe yìí ó ti bá jẹ́ ó ti bá jà.
Ọlá àjà oníran,
Ó ní jẹ̀bi.
Ọlá àjà oníran,
Èrè lọ́mọ ọlọ́jẹ́ jẹ́.
Ọlá àjà oníran,
Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ o.
Ọlá àjà oníran,
Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn o.
Ọlá àjà oníran,
Ṣúbì máa wọlé rárá.
Àjà oníran, ẹni ọlá àjà oníran,
Ṣúbì bọ̀bọ̀.
Ọlá àjà oníran,
Ṣúbì bọ̀bọ̀.
Ẹni ọlá àjà oníran, àjà oníran,
Ṣúbì.
Súbì mi,
Súnmi mi,
Súbì mi.
Súnmi mi.
Súbì náà wá torí ẹni ọlájà o. This is the current superstar. Ó lè cross, ó cross, bó ṣe ń ṣe tiwa ló ń ṣe tán. Gbogbo ọ̀nà feature nínú program yìí, adúgbẹ́dúgbẹ́. Zumi, oyè tóyè gàmú èyí mọ̀ mọ́.
Wẹ́ni mo máa.
Oyè tóyè gàmú èyí mọ̀ mọ́.
Wẹ́ni mo máa.
Zumi, ụmụ Igbo mụ enyi mọ̀ mọ́.
Wẹ́ni mo máa.
Ndị Igbo mụ enyi mọ̀ mọ́.
Wẹ́ni mo máa.
Chukwu gọzie unu niile.
Gọzie unu niile.
Zumi, Chukwu gọzie unu niile.
Gọzie unu niile.
Zabu zabu
Èyí màrè.
Zabu zabu
Èyí màrè.
Zabu zabu
Èyí màrè.
Zabu zabu.
Èyí màrè.
Gbogbo bó ti ṣe ń ṣe làwárí ẹ o. Zumi, gbogbo bó ti ṣe ń ṣe o, ó múnú mi dùn o.
Gbogbo bó ti ṣe ṣe, ó ń dùn. Gbogbo bó ti ṣe ṣe, ó ń múnú mi dùn.
Bàbá yẹn kú àdó ti ẹni ẹlẹ́. Mojísọ́lá, ilé tiwọn náà tó ti dé, kò ní bàjẹ́ ọlọ́run. Ọlọ́pàá gbogbo yín bá rí owó ọjọ́, iṣẹ́ alálùbáríkà àbájẹ́. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Gbogbo bó ti ṣe ń ṣe o, ó múnú mi dùn o.
Gbogbo bó ti ṣe ṣe, ó ń múnú mi dùn. Gbogbo bó ti ṣe ṣe, ó ń múnú mi dùn.
Àwọn state. Gbogbo bó ti ṣe ń ṣe, ó múnú mi dùn. Gbogbo bó ti ṣe ń ṣe o, ó múnú mi dùn o.
Gbogbo bó ti ṣe ṣe, ó ń múnú mi dùn. Gbogbo bó ti ṣe ṣe, ó ń múnú mi dùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.